Òṣùpá kẹ̀rẹ́ bẹ́rẹ́bẹ́ kò jólé adíáfọ̀ Ọ̀rúnmìlà ìjọ tí ń sọ̀kọ̀lú ọ̀run bọ̀ wá sáyé, ó lọ re, ó bọ̀ re, àyúnwá re, àbọ̀ re.
Ó yẹ kó yé yín pé a ní bírò kì í ṣe ẹranko tí pàkúté lè pàjẹ́.
Bọ̀bọ̀ olè yẹn, ẹ jọ, àwọn information wo lè wá gather nípa ẹ̀ báyìí?
Bọ̀bọ̀ ìkọlà ọ̀kọlà ni.
Ṣé ọ̀gá ò níyàwó lé ni?
Mi ò ṣe mọ́, ó ti sú mi.
Ìròyìn kan wà tó ti sọ fún yín pé owó tí mo jẹ òun, ẹ̀yin ni kẹ́ wá gbà lọ́wọ́ mi.
Kò sẹ́ni tó lọ́wọ́ lè mú. This one na lesson, na lesson.
Ṣé rí ibi tí a ti kọjá tí ọwọ́ ti jù yẹ? Àwọn ilé gírí ló ti da nǹkan sójú títì tílẹ̀ fi máa yọ.
Ṣojoojúmọ́ la máa spoon feed ẹ bíi baby.
Àwọn illiterate set of people kan ṣe máa di invisible fún yín.
Mo ní láti jámùlẹ̀.
Èyí tó bá wù ọ́ ló lè mú ọ̀dà jẹ́mi ò mórí kí wò ó mú bíi gẹ́gẹ́rù rẹ̀.
Kí gbogbo ló ń ṣẹlẹ̀ nínú píkṣọ̀ kò yé mi, mò ń béèrè.
Eré tí ajá wọn bá fogún ọdún sá.
Walk away ní fẹ́ ṣe tiwa.
Ó ti dájá síbẹ̀ yẹn, ọ̀lẹ́ tí rájà.
Ṣé ó dá kíyàn fojú ọlọ́jọ́ lọ?
Ẹ̀yin ọ̀tẹlẹ̀múyẹ́ ń ṣe oògùn.
Wọn náà dàbọ̀ bọ̀ gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ gbàgbàgbà.
Èèyàn kan ṣoṣo lọ́kàn wò mí sùnsùn ló ṣe mí láàánú ló fi ṣẹ́ ta mí lọ́rẹ.
Ọlọ́wà ṣéun náà láàánú.
Àṣàlà ló lò fún mi ṣẹ́.
Bọ̀bọ̀ olórí burúkú lè ní Àsàráìlú pé ọmọ pírètì lè kan.
Ọ́físà.
Èmi Àsàráìlú.
Sọ ìwọ ni Àsàráìlú.
Èmi ikú tí mo rán kú pààyàn.
Ta ni ẹ? Kí ló fẹ́? Èmi ni Akínlábí ọmọ Aníbírè. Kí lè wọ́ mi fún? Ṣebí tíyan bá lẹ́yìn tíyan bàbá ọmọ padà lẹ́yìn ẹni.
Wọn ò lè fi gbálẹ̀ kan fi kan káńtà o. Wọn ò dẹ̀ lè fi petrol kan fi kan láńtà. Akátá ò kì í ṣe ọmọ ọ̀tà. Ẹ wojú wa dáadáa tẹ bá mú tẹ bá fò gọ́tà.
Malik ti kú o.
Kí ló ṣe?
Mo fẹ́ tú ìmùlẹ̀, mi ò ní ìmùlẹ̀ kankan láti tú.